إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó ṣe ká nípa àṣàlékún orí fún gbogbo ẹni tó ṣe ká nípa ọba ń dúpẹ́, ọba tó mọ rírì Ọlọ́run, ẹrú tó mọ rírì ọba rẹ̀ tó ṣe ká ní pé ó sì ń fún ní ọpẹ́ ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ ẹ̀sìn àti níbi ọ̀rọ̀ ayé tí à ń bẹnu rẹ̀ yìí. Gbogbo ẹni tó ti jẹ́ ọlọ́pẹ́ dé, Ọlọ́run sábà máa ń ṣàlékún orí ọpẹ́ fún ni. Abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala kó má ṣàyè gba ọpẹ́ wa, kó wá lé wa kún, kó lékún ìdùnnú wa àti ayọ̀ wa àti ìfàyàbalẹ̀ wa àti ẹ̀sìn wa àti sunna nabi sallallahu alayhi wa sallam inú ìgbésí ayé wa. Ìkẹ́ Ọlọ́run tí ò ní fìgbà kan dúró tọ̀sán tòru, Ọlọ́run bá ní ṣàlékún ẹ̀fà ní Muhammad sallallahu alayhi wa sallam, kò wá ṣàlékún ìyọ́nú fún gbogbo àwọn sàhábà nabi sallallahu alayhi wa sallam àti gbogbo ẹnìkọ̀ọ̀kan tiwa náà tí a máa fi gìgísẹ̀ wa fi tẹ̀lé ti àwọn ẹni rere. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ, ohun tá a wá ṣe láyé náà lẹ̀sìn. Ǹgbà ń bọ̀ wáyé, Ọlọ́run ò ní á wáyé ká tó máa wẹ́sìn kiri. Bá a ṣe ń bọ̀ wá náà ló gbé ohun tí ń jẹ́ Ìsìláàmù òdodo ló gbé fẹ́ni kọ̀ọ̀kan wá pé pẹ̀lú ẹ̀sìn ní ká fi wáyé. Àti wá ń lo ẹ̀sìn báyìí, Ọlọ́run níjọ́ tá a bá lọ tá a bá kó láyé, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó kú pẹ̀lú ohun tí ń jẹ́ ẹ̀sìn òdodo aláìpé méjì ọba wa subhanahu wa ta'ala. Ọgbà ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, gbogbo àyíká yìí tí a lè máa wà nílé lóko, àkírà wa kí ọba wa Allah subhanahu wa ta'ala kó má ṣàyè gba gbogbo ìjọsìn wa, torí ìjókòó sídìí TV láti máa wò gangan wípé mo fẹ́ gbọ́ tọlọ́run, mo fẹ́ gbọ́ tànábì, nínú ẹ̀sìn náà ní bẹ. Ọba tó wá ń gbà wá láyè àti lè máa gbọ́, kí ọba náà kó fi àánú rẹ̀ kó fi pọ́n wa lé ká lè máa lo gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a bá ti ń gbọ́ ńbẹ̀, léyìí tó kéré ni kàbí èyí tó pọ̀ ni, èyí tó ń fi ṣèrántí fún wa ni kàbí èyí tó ṣe ká ní pé ó sì yẹ jẹ́ tuntun nínú ẹ̀sìn wa lọ́dọ̀ wa ni. Kí Ọlọ́run ṣe wá ní agbọ́mọ́gbà nínú Ìsìláàmù tí a wà yìí, ká lè jèrè gbogbo ohun tí a wáyé tí a wá ṣe. A kí gbogbo àwọn elétò wa àwọn tí wọ́n máa ń yí sọ́tún tẹ́ fi ń wò wá, gbogbo àwọn ọlọ́lá wa, àwọn olúmọ wa, gbogbo àwọn tí wọ́n ń ná ìmọ̀ àti ọlá àti ìbùkún àti làákàyè àti òye àti sùúrù tí a fi ń gba ohun tí ń jẹ́ ẹ̀kọ́ Islam àti ìlànà Nabi sallallahu alayhi wa sallam ní ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá. Kí ọba wa Allah kó má ṣe ṣàlékún àlàáfíà, kó ṣàlékún ìdẹ̀ra ìfàyàbalẹ̀ gbogbo bọ́n ṣe ń wá sáyè tá a wà yìí, kí ọba wa Allah subhanahu wa ta'ala kó má ṣe fi ra ọjà rẹ̀ fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ àtàwa náà tí à ń gbọ́ ní ilé. Èyí tí Sunna TV Yorùbá tó ń fẹ́ mú wá fún wa ní àkíkò tí a wà yìí, àwọn náà ni ìdánilẹ́kọ̀ọ́ nípa mujahadatun nafs, haqiqatuha, anwa'uha wa turuquha. Ọmọ èdè ní ẹ̀ ń gbèsè ayé, à ń láti lè ja ohun tí ń jẹ́ ẹ̀mí wa lógun, torí àwọn ọ̀tá kan ń bẹ tó ṣe ká ní pé ń bẹ pẹ̀lú wa nígbà míì, ṣùgbọ́n àyè mọ̀ pé a máa ṣèṣe ọ̀tá ńgbà míì. Ẹ̀mí wa gangan tí Ọlọ́run bò wá yìí, ẹ̀mí kan tó ṣe ká ní pé a máa darí ọmọ èdè ènìyàn ńgbà míì, a sì máa sún ọmọ èdè ènìyàn gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ síbi tí Ọlọ́run ọba fẹ́. Ìdí eléyìí, ẹni tó nẹ̀mí ó yẹ kó máa mú akitiyan wá láti lè pàṣẹ fẹ́mi rẹ̀. Òun náà ni ìjẹ́ ẹ̀mí yìí lógun, torí tí ẹ̀mí yìí bá ti lè gbé ojú pọ̀nà ọ̀tá jáde síbi ń pọ́ fẹ́ máa bẹ ní iṣẹ́ tí Ọlọ́run kọ̀ tá ànábì kọ̀, ìyẹn gbọ́dọ̀ ní ìfúnpinpin mọ́ ẹ̀mí yìí báyìí, ìjà lógun, kó ń bá yẹn lọ sọ̀yàn sí èbúté tí ọba Allah subhanahu wa ta'ala kò nífẹ̀ẹ́ sí. Òun náà là ń pè ní mujahadatun nafs, ìjẹ́ ẹ̀mí ẹni lógun, ìpaláṣẹ, ìlékò níbi ohun tí Ọlọ́run kọ̀, ìfàlọ́ tó láàṣì lọ síbi ohun tí Ọlọ́run fẹ́ àti ànábì. Òun náà ni mujahadatun nafs. Sẹ́yìn náà mà lé ní ogun àdá, ogun idà, ogun gbogbo ohun ó ti wá síwọ́. Ogun tó kù tí ẹnì kọ̀ọ̀kan wọn máa jẹra rẹ̀, òun náà ni ogun ẹ̀mí wa nígbà tó bá fi máa gbé wa lọ bí tí Ọlọ́run kọ̀ tá ànábì kọ̀. Torí ẹ̀mí tí Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀mí yà máa nífẹ̀ẹ́ sáwọn kankan níbi ọ̀rọ̀ ayé. Àdámọ́ bí Ọlọ́run ṣe dá wa, ẹ̀mí wa àwọn nǹkan ká máa wù ú ní àwọn nǹkan tó ṣe ká ní pé ó lè máa hàn sí wa wípé ah, kìíní báyìí, ah, ó dà pé lágbájá fẹ́ràn o. Ó sì lè jẹ́ ohun tó pamọ́, ó lè jẹ́ ohun tó ṣe ká ní pé ẹ̀sìn kọ̀ direct, ó sì jẹ́ pé inú àwọn nǹkan tó ṣe ká ní pé bí èèyàn bá ń ṣe, ìyẹn ó padà lọ kó sí ohun tí Ọlọ́run bá kọ̀ direct ni. Òun ló fà á, ìbáà jẹ́ níbi ohun tí Ọlọ́run kọ̀ ni tí ẹ̀mí fẹ́ máa ṣe ni, kàbí ohun tá Ànábì kọ̀ ni tí ẹ̀mí fẹ́ máa ní òun fẹ́ máa mú wá ni, kàbí níbi ọ̀rọ̀ ayé yìí gangan tá a wà ní, níbi ohun tó ṣe ká ní pé ó lè kó bá ọmọ èdè ènìyàn níbi ẹ̀sìn àti bí ìgbésí ayé ayọ̀ àti níbi ìrí ayé lò àti níbi wípé ó fẹ́ lè máa kó bá ohun tí ń jẹ́ àlàáfíà tiẹ̀ náà ní ọjọ́ ọ̀la. Ìsìláàmù ní ó yẹ kíyàn sí kíni, kíyàn jẹ̀mí yẹn, kíyàn jà á lógun, kíyàn bá lọ kó sí inú àjàgà Abú rẹ̀. Ǹjẹ́ mujahadatun nafs, ìmú ẹ̀mí ẹni ìjà lógun kó fi lè gbọ́ràn fún ọba wa Allah subhanahu wa ta'ala, òun náà ni muharabatun nafs bitahmiliha ala ma yashuqqu alayha. Òun náà ni ìgbógun ti ẹ̀mí pẹ̀lú máa fi sí fi kọ lọ́hùn, fi mú dání, fi só mọ́lẹ̀ ní ohun tí ó lè máa jẹ́ ìnira fún ẹ̀mí náà, torí ohun tí ń wò ó, ohun tí ò wọ Ọlọ́run ni. Bí ẹ bá wà láyé tó wá ṣe ká ní pé gbogbo ohun tí ń yí lẹ́mìí yẹn, gbogbo ohun tọ́lọ́run kọ̀ tánàbí kọ̀ ni, ńbẹ̀ yẹn èèyàn nídìí ohun tí ń yẹ pé kí ni kí yẹn gbógun tẹ̀mí yẹn. Ẹ̀mí yẹn ò fẹ́ máa jẹ́wọ́ ohun tó wá ṣe láyé máa nùnù. Tí ẹ̀mí yẹn ti fẹ́ máa gbé yẹn lọ kó nínú ìdá ilé Islam tó fi máa lọ sọ̀yàn sí ohun tí Ọlọ́run ò fẹ́, ìyẹn gbọ́dọ̀ jẹ ẹ̀mí yẹn lógun. Ìwájà lógun náà ni hamluha Ala ada'il wajibat, yẹn pé èèyàn ó máa wá gbé ẹ̀mí náà, ó fẹ́ o kò fẹ́ o, wọn Ọlọ́run pààyàn láṣẹ, èèyàn ó máa túláàsì ẹ̀mí náà pé èyí náà ló ṣe. Sórí ohun tí Ọlọ́run bẹ̀ mí yìí báyìí náà, àníhùn náà ló ṣe. Ohun tí Ọlọ́run bá wá kọ̀, èèyàn ó máa gbé kó níbi ohun tí Ọlọ́run kọ̀ pé èyí báyìí ọba mi kọ̀, Ànábì sallallahu alaihi wasallam kọ̀. Èèyàn ó máa wá darí ẹ̀mí náà kó níbi ohun tí Ọlọ́run kọ̀. Bákan náà, ohun tí ó bá jẹ́ tí ó ba ọmọlúwàbí yẹn jẹ́ inú àwùjọ, níbi ẹ̀sìn àti níbi ìgbésí ayé, bí ẹ̀mí yẹn bá fẹ́ máa súnni lọ́bẹ̀ ẹni, bí ẹ̀mí yẹn bá fẹ́ máa rán ní sẹ́ búùnì, ǹjẹ́ èèyàn máa padà sẹ́yìn. Èyí tá à ń sọ yìí, òun náà ni ìpàṣẹ fún ẹ̀mí gangan tí ẹ̀mí yóò fi ní ohun tí ń jẹ́ àlàáfíà inú ìgbésí ayé tí a wà. Torí bí ò bá síbẹ̀ ni, ọmọ èdè ènìyàn léyìí tó ṣe ká ní pé òun lè kó pàṣẹ fẹ́mi ẹ̀, ẹ̀mí ẹ̀ náà ni ó mọ̀ wá tì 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 tì, ẹ̀mí ò wá lọ tì tán ló wá di ẹjọ́ ọ̀la, àbámà ni ó wà á kó sẹ́nu. Àbámà ayé yìí bá àbámà ayé yìí báyìí ó sì máa níwọ̀n tó ń pé àbámà alqiyama òun ló burú jù lọ. Ẹ̀rí gbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nípa àbámà alqiyama ní Suratul Furqan, ó ní yawma ya'addu adh-dhalimu yadayhi. Ọjọ́ tó ṣe ká ní pé alábòsí tó fi ẹ̀mí ẹ̀ lẹ́ ń pé tí ẹ̀mí ẹ̀ tó gbé lọ, ọba di ọjọ́ òun, ya'addu adh-dhalimu ala yadayhi, ọwọ́ méjèèjì bí yẹn bá wà láyé, ọwọ́ kan nìyẹn ń tì bọ ẹnu tí fi ń kó bá tí fi ń sọ̀rọ̀ nípa àbámà. Àmọ́ tó bá dal qiyama, ọwọ́ méjèèjì náà lọ́mọ èdè ni ó tì bọ ẹnu tí ó fi máa sọ nípa àbámà ibi tí ẹ̀mí ẹ̀ gbé lọ tí ò dá ẹ̀mí yìí padà. Jẹ́ tí a bá wo ọ̀rọ̀ nípa ìjẹ̀mí wa lógun fi gbọ́ràn fún Ọlọ́run, àyìn pé ó ṣe kókó ní ìgbésí ayé. Torí ẹ̀mí kò sẹ́ni tí nǹkan wù bẹ́ẹ̀ bá sì wọ́n ń gbà míì, kullu mamnu'un marghub, ohun tó bá kọ̀ fún yàn òun náà ni máa wù yàn, ohun tó bá kọ̀ fún yàn òun náà ń sábà máa wù yàn. Táwọn dókítà bá sọ pé kíní yìí pé ẹ má ṣe é máa wù, kíní yìí ẹ má jẹ, ẹ má kíní yìí ẹ má mú máa wù, ẹ máa ń gbé kíní ọ̀hún náà ni ó máa wù mú jù. Tó fi jẹ́ pé ẹ̀mí yà á máa pè é lọ síbi ohun tí wọ́n kọ̀ fún. Ọba wa subhanahu wa ta'ala ó sì fẹ́ kí ọmọ èdè ènìyàn gbogbo wa tá a jẹ́ mùmìnì lọ́kùnrin wa lóbìnrin ká mú ẹ̀mí wa sọ fún Ọlọ́run, ká jẹ́ ẹ̀mí wa lógun. Ọlọ́run ní walladhina jahadu fina lanahdiyannahum subulana wa inna Allaha lama'al muhsinin. Ọlọ́run ní pàápàá jùlọ àwọn tó bá fún ẹ̀mí wọn, wọ́n fún kó níbi ohun tí Ọlọ́run kọ̀, wọ́n ń lo ẹ̀mí wọn, wọ́n ń jẹ̀mí wọn lógun síbi ohun tí Ọlọ́run fẹ́, wọ́n sì ń jà lógun, wọn ò fi lẹ̀ ń pé kó lọ bí tí ṣètọ́nù ń pè sí. Ọlọ́run ní lanahdiyannahum subulana. Àwọn Ọlọ́run ọba á sì fi àwọn ojú ọ̀nà àwọn Ọlọ́run, ojú ọ̀nà tẹ́mi yóò fi gbádùn ayé, ojú ọ̀nà tó fi ní ìfàyàbalẹ̀ nínú ayé, ojú ọ̀nà tí ó fi rí tọba Allah ṣe, ojú ọ̀nà tí ó fi rí ti sunna nabi sallallahu alayhi wa sallam mú wá, tí ọmọlúwàbí ò sì lè bàjẹ́ lára ẹ̀ ní gbogbo àkíkò tó fẹ́ fi lọ ayé ẹ̀. Ọlọ́run ní àwọn Ọlọ́run á fi mọ̀. Jẹ́ ẹ̀mí wa o, a gbọ́dọ̀ fi ilẹ̀ o. Ìyẹn gbọ́dọ̀ máa yẹ̀mí yìí wò, mo ní ń tarí ìyẹn lọ. Tí gbogbo ẹni tá a bá rí pé lénìí ohun tí ò dá náà ní í ṣe, ẹ̀mí ẹ̀ wà ní ohun tó rán lọ́bẹ̀. Ẹ̀yìn pé táwọn bá mú, táwọn bá ṣèkìlọ̀ fún pé ohun tó ń ṣe yìí ò dá o, tó bá yá ẹ̀ tó ń gbé òye tó padà síbẹ̀, ẹ̀mí náà ni. Bí ẹ̀mí yìí ò bá ti wá ní àlàáfíà, kíyàn mú, kíyàn sọ máa bẹ́ òfin Ọlọ́run, kíyàn jẹ́ kó gbà fọ́lọ́run, kó gbà fún Nabi sallallahu alayhi wa sallam, kíyàn yọ kúrò níbi ìfẹ́, gbogbo ìfẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ̀dá ò lè gbádùn ìgbésí ayé tí ń bẹ. Ayọ́ máa yá mi àwọn jùlọ ló fi hàn sí wa gbàǹgede wípé tọ́pìkì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí tí ń jẹ́ ìjàmí wa lógun nítorí títọ́ Ọlọ́run, nítorí kó lè rí ẹ̀sìn ṣe láyé, nítorí kó lè jẹ́ ẹ̀mí dáadáa gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe gbé sí wa lára. Ẹ̀yìn pé gbogbo ẹni tó bá ti ń jẹ́ ẹ̀mí ẹ̀ lógun tí ò jẹ́ kí ẹ̀mí yìí báyìí kó gbé lọ ibi tí Ọlọ́run kọ̀, ẹ̀yìn pé òótọ́ òun náà ni ó máa jẹ́ ẹrú rere fún Ọlọ́run, òótọ́ òun náà ni ó máa jẹ́ ẹrú rere. Ohun tá a sì wá jẹ́ láyé òun náà ni ká jẹ́ ẹrú.
Ìjẹ́ ẹrú náà ní ìgbà fún Ọlọ́run, ìṣe bọ́lọ́run ṣe fẹ́, ìtẹ̀lé tà Nábì sallallahu alayhi wa sallam, ìrántí pé gbogbo ohun tí mò ń fẹ́ yìí, èyí tó jù bẹ́ẹ̀ lọ, ọba Allah ti pálẹ́sàn, ó ti pálẹ́sàn kalẹ̀, tó sì ká ní pé ní ó sì dùn, ní ó sì pẹ́, ní ó sì máa lò títí ayé ayé ní ọ̀dọ̀ ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀yọ́ máa yá mi ọwọ́ jùlọ, ọba wa Allah subhanahu wa ta'ala, ká lè mọ oríire tí ń bẹ fún ẹni tó bá jẹ̀mí ẹ̀ lógún, torí a gbọ́dọ̀ máa ja ẹ̀mí wa lógún ni. Ẹ̀mí wa lápèjúwe nísìn, tí olùpẹ̀pẹ̀ bá ń pè wá lọ síbi irun, ní pàtàkì jùlọ ní àfẹ̀mọ́júmọ́, tó bá ní as-salatu khayrun minan nawm, ìwọ̀n ọmọ nọ́là, ìwọ̀n yìí mà nóre ju ohun tá à ń sùn lọ. Kí ni ohun tí ẹ̀mí wọ́n máa sọ? Ẹ̀mí wa máa sọ pé ọmọ yìí gbádùn díẹ̀ fi kún, gba onílẹ̀ náà, gba onílẹ̀ ó fi mọ́tò kéyìí tó kù, má dára dáa mi máa bá fàájì òun lọ, òun ó sì máa dùn lójú yẹn gbà náà. Ẹ̀mí náà ni, torí ó ti gbọ́. Àmọ́ ẹ̀mí náà ni èmi fẹ́ fi yẹn lẹ̀ ń gbé kí yẹn dìde, kí yẹn lọ sí tọ́lọ́. Ohun tá a sì wá sí láyé kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá já abira wa, ẹni tí wọ́n ń pè ń pè as-salatu khayrun minan nawm, tí ẹ̀mí ò fẹ́ filẹ̀ kó lọ òun, tílẹ̀ bá ti wá mọ́ nísìnyí, ohun tí ò wá tó nǹkan kan wá pé ní ó mọ̀ wá sáré, kódà wọn àtẹ̀tí pé òun náà ló ti mọ̀ sáré sí. Jẹ́ a gbọ́dọ̀ fi ẹ̀mí wa síbi ohun tí ọba ní ká fi sí ni. Ọba wa Allah subhanahu wa ta'ala wọ́n ní wa amma man khafa maqama rabbi, ẹnikẹ́ni tó bá ń páyà, tó bá gbèsè mí ẹ̀, tó bá gbèsè ẹ̀mí ẹ̀, àwọn náà wọn iṣẹ́ tí ẹ̀mí yóò fi gbádùn nìyẹn tá à ń bọ̀ wá bẹ̀. Ọba wa Allah subhanahu wa ta'ala wọ́n ní man khafa maqama rabbi, ẹni tó bá mọ̀ wípé tó ń páyà wípé òun wà dúró síwájú Ọlọ́run, ọjọ́ kan ń bọ̀ tó ṣe ká ní pé òun ó dúró pẹ̀lú ẹ̀mí tòun, òun ó dúró síwájú ọba wa lal-qiyama. Wa naha an-nafs anil hawa, wa naha an-nafs anil hawa, tó wọ́n kọ̀ fún ẹ̀mí rẹ̀ nípa mo fẹ́ mo fẹ́ tí Ọlọ́run kọ̀. Ètò máa rẹ̀ pé àwọn ohun tí táwọn ọmọ èdè ènìyàn máa kọ̀, tí ó máa kọ̀ fún ẹ̀mí rẹ̀, òun náà ni ohun tí Ọlọ́run kọ̀ fún, ohun tí Ànábì kọ̀ fún wa. Ẹ mọ̀ wípé ẹ̀mí ò lè gbọ́ràn, ẹ̀mí àtúnfẹ́ máa lọ bá wọn ṣe. Ọ bá ṣe ń ké tó nù ìlú wa yìí, bá ṣe ń ké tó, bí Kùránì ṣe ń ké tó, bí tí sunna Ànábì sallallahu alaihi wasallam bó ṣe ń ké tó, wípé ẹ má pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, ẹ má pa nǹkan kan mọ́ Ọlọ́run, ẹ gbà fún Ọlọ́run nìkan. Ẹ mọ̀ kóun náà ló dá yín, òun náà ni ó rẹ yín àti gbogbo ohun tẹ́ ẹ̀ ń rán òun àti ohun tẹ́ fi ń wọ́ ogún fún un. Ìfẹ́ àwọn ọmọ èdè ènìyàn lórí ẹ̀, bọ́lá wọn bá bó ṣe ń pè wọ́n pé ẹ padà sẹ́yìn ẹ̀, wọ́n ń tẹ̀síwájú náà ni. Èyí tí wọ́n fi kọ̀ fún ẹ̀mí wọn pé ẹ̀mí yìí tó bá dàl kìyàmá, ṣé ó sì lè dún wájú Ọlọ́run? Wa naha nafsa anil hawa, ẹnikẹ́ni tó bá rántí àti dún wájú ọba rẹ̀, ọba Allah alágbára, ọba onísùúrù, ọba ẹlẹ́san. Ṣùgbọ́n ẹ̀mí yìí báyìí, ẹni tá a wá ń sọ yìí, ibi tí ẹ̀mí yìí wá ń gbé lọ, ó kọ̀ fẹ́mi pé má gbé mi débẹ̀, ó kọ̀ fún. Bẹ́ẹ̀ náà ni ohun tẹ̀sí ń fẹ́ nìyẹn, ohun tí wàá sí ń sọ fún wa nìyẹn. Ó gbọ́dọ̀ kọ̀ fún ẹ̀mí ẹ̀, naha nafsa anil hawa, gbogbo àwọn ìfẹ́ ọkàn tí ó bẹ̀sì jẹ́ níbi àlámàrí ẹ̀sìn àti níbi ọ̀rọ̀ ayé, tí ó padà sọ ọmọ èdè ènìyàn dalábùkù lọ́dọ̀ ọmọ aráyé àti lọ́dọ̀ ọba Allah subhanahu wa ta'ala, tí yẹn bá lè kọ̀ fún ẹ̀mí yẹn. Ọlọ́run parí ẹ̀, Ọlọ́run ní fa innal jannata hiyal ma'wa. Ọwọ́ Ọlọ́run bá bó ṣe ṣèdájọ́ gbogbo ẹni tó bá ti lè mú ẹ̀mí ẹ̀ so tó jà á lógun, torí tó bá rí jà lógun dáadáa, ẹ̀mí ẹ̀ ló padà gbọ́ràn fún Ọlọ́run, ó sì gbọ́ràn fún Ànábì, ọba sinmi. Wàhálà ohun tó wá sí yẹn tó fẹ̀mí ẹ̀ lẹ̀ tó ń jà lógun, kí lè rí ẹ̀ ń bolo bẹ́ẹ̀ lọ́ọ́ sọ kalẹ̀ sí? Ọlọ́run ní fa innal jannata hiyal ma'wa. Ìwé ẹ̀mí bẹ́ẹ̀ ni tíyàn so mọ́lẹ̀ nítorí tọ́lọ́run, tíyàn dì í mọ́lẹ̀, tí tẹ́mi yìí sì padà gbà fún Ọlọ́run ọba, tí ò sì ṣekúṣe, tí ò bá wọn ṣe ohun tọ́lọ́run kọ́ ni. Ọlọ́run ní àlìjẹ́nà òun náà lẹ̀mí yóò gbé lọ gbẹ̀san. Allahu akbar. Ọlọ́run mọ́sà sàlùjẹ́nà yìí, Ọlọ́run mọ́sà sí níbi táwọn ẹ̀mí wọ́n gbé gbẹ̀san o. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o.
Iṣẹ́ ń bẹ tá a fẹ́ ṣe pọ̀ láwọn ẹ̀mí wa o, ẹ má jà á gbà fún wa o. Ìfẹ́ inú wa tí ó máa gùn wá, ẹ má jẹ́ ó gùn wá lọ bí tí Ọlọ́run kọ̀. Ẹ jẹ́ ká máa pàṣẹ fẹ́mi wa. Ọmọ èdè ènìyàn nínú gbèsè ayé tá a wọ̀ yìí, ó fi hàn sí wa pé àwọn ọ̀tá ń bẹ pẹ̀lú wa. Àwọn ọ̀tá mi ń bẹ tó sì ká ní pé àdáhù zahira tó hàn sí wa, gbogbo ayé náà ló mọ̀ pé ṣèitán ọ̀tá ayé ni, kò jẹ́ káwọn èèyàn gbádùn ayé wọn, kò jẹ́ kí wọ́n ṣẹ̀sìn wa, ó hàn sí wa dáadáa. Wa akharin min al-a'da la yarahumun nas. Àwọn ọ̀tá mi tó ń bẹ pẹ̀lú ọmọ èdè ènìyàn táwọn ọmọ èdè ènìyàn wọ̀nyí sábà rí wọn. Nínú àwọn ọ̀tá náà ní kíni? An-nafs, ẹ̀mí wa. Nígbà tí ẹ̀mí wa fi máa gbé wa lọ síbi ohun tí ọba wa kọ̀, lọ síbi ohun tí ọba wa ò fẹ́, á mọ̀ pé ẹ̀mí yìí o, ìfẹ́ tí ń bẹ tí wọ́n fi máa gbé wa lọ síbi ohun tí Ọlọ́run kọ̀ yìí ló máa mú wa, ló máa jẹ́ ọ̀tá fún wa ní àkíkò yìí. Ló fi di dandan wípé ẹ̀mí yẹn gángan ìyẹn gbọ́dọ̀ ṣe é lẹ́nu tó ṣe ká ní pé ìyẹn máa gbógun tì í títí ìyẹn fi lè borí ẹ̀mí yìí. Torí tó o bá ti borí ẹ̀mí rẹ, ẹ̀mí rẹ ọmọ sáyà àti borí ẹni o. Ìwọ ló gbọ́dọ̀ pàṣẹ fún ẹ̀mí yìí, ìwọ ló máa kọ̀ǹtrólù ẹ̀mí. Ìwà rí ẹ̀mí yìí kọ̀ǹtrólù, òun náà ni wípé ẹ̀mí yìí ó gbádùn, ó jẹ́ kó rí adùn, adùn Ọlọ́run, adùn ẹ̀sìn, adùn sunna nabi sallallahu alayhi wa sallam ni wọn náà fi gbádùn ayé. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ, bí èyí bá ti wáyé, tọ́mọ èdè ènìyàn ti gbọ́ yé dáadáa nípa wọn Ọlọ́run gbé sí nígbà àyà tí ń jẹ́ ẹ̀mí yìí báyìí, tẹ́mi yóò sì máa fọwọ́ ẹ̀ nígbà míì lọ síbi pé gbogbo nǹkan tó bá wù náà ni kò ṣe. Ẹ̀mí ọmọ èdè ènìyàn ńgbà míì ò fẹ́ fi ilẹ̀ kó ṣe tọ́lọ́hun. Gbogbo nǹkan lọ́dọ̀ ẹ̀mí ńgbà míì halali ni. Gbogbo nǹkan lọ́dọ̀ ẹ̀mí ńgbà míì wà ohun tó dáa ni máa bá lọ ni. Gbogbo nǹkan tó ṣe ká ní pé lójú ọmọ èdè ènìyàn ni ó máa dùn, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ìjẹkújẹ ni, ìmukúmu ni, ìṣekúṣe ni. Ẹ̀mí yẹn á sì máa sọ fún yẹn pé àà kò sí ohun tó dùn tó ẹ tọ́ wò, kò sí ohun tó dùn tó kíní yìí, òun náà bá tọ́ wò, ẹ̀mí náà ni ó sọ pé kó tọ́ wò. Ọmọlúwàbí tí ò yẹ ká bá ń di nǹkan míì, wọ́n bá ń di nǹkan míì lénìí, ní nǹkan tí ò yẹ kó mu, ní nǹkan tí ò yẹ kó jẹ, ẹ̀mí náà ló gbé débẹ̀. Ohun táwọn èèyàn rí pé kó ojú ewúro lọ lọ́dọ̀ tiẹ̀ ló sì máa mú, ní ó máa dà ló tún máa ní sókò ńlẹ̀ ẹgbẹ́ wá. Ìjẹ́ tó bá ṣe ká ní pé gbogbo nǹkan tí ẹ̀mí ń pèèyàn sí nìyẹn fi máa jẹ́ pé gbogbo nǹkan adùn tí ẹ̀mí ń sọ fún yẹn pé adùn ní adùn ní kíyàn máa lọ jẹ́. Kódà wa in khalafat alkitab wa sunnah, kódà ohun tẹ́mi ń pè fún yàn ládùn yìí, kódà kó tẹ̀ tó yapa, kó jẹ́ ohun tẹ́sí kọ̀, tó jẹ́ ohun tọ́lọ́hun kọ̀, tá nàbì sallallahu alaihi wasallam kọ̀. Tó bá di pé ọmọ èdè ènìyàn bá ti wá ń tẹ̀lé ìfẹ́ inú rẹ̀ fi kọ́ tọ́lọ́hun, tí ń tẹ̀lé ìfẹ́ inú rẹ̀ fi kọ́ tànàbì sallallahu alaihi wasallam lórí gbogbo ohun tó fi mọ̀ ṣe, halakat, ẹ̀ ń pẹ́ ẹ̀mí yẹn pa àwọn ọba tí yá ni. Gbogbo ẹ̀mí tó bá ń tẹ̀lé ọwọ́ ayé lọ tí ò rántí ẹ̀sìn, gbogbo ẹ̀mí tí ń tẹ̀lé ohun tó fẹ́ tí ò fi ojú ẹ̀sìn fi wò ó, gbogbo ẹ̀mí tí ń tẹ̀lé àwùjọ, gbogbo ohun tó ń ṣe láwùjọ mi ní, ohun tó wọ́n ń ṣe nínú ilé mi ní, tí ò fojú ẹ̀sìn fi wò ó, ẹni tó ń ẹ̀mí yẹn, ẹ̀mí yẹn halakatu, ẹ̀mí yẹn ó padà pa onítọ̀hún rẹ̀ ní kọ́lọ̀ kó sọ wa. Ṣùgbọ́n tẹ̀mí bá wá ń gbéyàn tí àwọn abẹ̀ sí jẹ̀mí yìí lógún, tó wá mú ẹ̀mí yìí báyìí, wazammaha bizimamil iman, tó wá sọ ẹ̀mí yẹn pọ̀ pẹ̀lú ohun tí ń jẹ́ ìgbàgbọ́, ìgbàgbọ́ Ọlọ́run ló fi so, kò fi ń lẹ̀, ẹ̀mí yìí fẹ́ lọ, ṣùgbọ́n ó so máa ń kíni ohun tí ń jẹ́ ìgbàgbọ́ Ọlọ́run, ìtẹ̀lé Ọlọ́run ọba ló fi so, ó so mọ́ ohun tí ń jẹ́ ìpáyọ Ọlọ́run, kò filẹ̀ ní ìgbà kan. Ó wá ohun tí ń jẹ́ àwọn nǹkan tí ó lè fi de ẹ̀mí yìí mọ́lẹ̀ fún tọ́lọ́run, ó wá de ẹ̀mí yìí, ó de mọ́lẹ̀ fún Ọlọ́run. Ẹ̀ ń pè wọ ẹni bẹ́ẹ̀ ni òun náà ni ó gbádùn ayé, ní ó jèrè tó wá tó di gbangba al-qiyama ló wà náà àwọn tí Ọlọ́run ọba wa Allah subhanahu wa ta'ala ló san ní ẹ̀san rí. Tó ń gbà Nabi sallallahu alayhi wa sallam, Anabi ní al-mujahid man jahada nafsahu fi ta'atillah. Ẹni tá a mọ̀ ní jagunjagun, ẹni tí ń gbógun ti yàn, òun náà lẹni tí ń gbógun ti ẹ̀mí rẹ̀ fi tẹ̀lé ti tọ́lọ́wọ́n ọba Allah. Wal muhajir man hajara al-khataya wa dhunub. Ẹni tá a bá wá ní ó fi nǹkan lẹ̀, òun náà lẹni tó rí ẹ̀ṣẹ̀ àtàwọn mọ̀fẹ́mọ̀fẹ́ àti àwọn nǹkan tí Ọlọ́run kọ̀ tó fi lẹ̀ nítorí tani? Nítorí tọ́lọ́run. Jẹ́ ẹ̀mí yẹn ọmọ ní máa ṣe, àwa lámà ní Ọlọ́run kọ̀. Ẹ̀mí ọmọ ní máa bá lọ, àwa láni tó àkíkò ti tó gbé ká tó bá ilẹ̀ ti má kákò ní di ohun tí Ọlọ́run ò fẹ́. Ìjẹ́ ìyẹn ọmọ ìyá wa tó máa bá wa ká lọ níbi ọ̀rọ̀ ìgbógun ti ẹ̀mí wa, kí ọba wa Allah subhanahu wa ta'ala kó má ṣàìsàn wa ní ẹ̀san olóore.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi ajma'in. Ọpẹ́ ni fún ọba wa, ọba olùdá wa nítorí ẹ̀sìn, ọba tó ṣẹ́wà kò sáyé tí à ń bẹ̀ yìí nítorí ẹ̀sìn òdodo tí Ọlọ́run ní á wáyé pẹ̀lú rẹ̀. Àmì èdè ènìyàn máa ráyé lò, ló sì máa rí adùn. Kódà táwọn ọmọ aráyé, àwọn ọmọ aráyé ò bá rádùn yẹn lára rẹ̀, ní ó máa ráyé lò, ní ó sì máa rádùn ayé, ní ó sì máa gbádùn nígbà tó bá ṣe ká ní pé ọ̀wẹ̀sìn ló pọ̀ ń gbèsè ayé rẹ̀. Kò sí ohun tí a fi ń gbádùn ayé tó kọjá ẹ̀sìn Ọlọ́run. Kò sí ohun tí ayé yìí fi ń dùn wípé áà lágbájá ó lu ayé o, òun náà nígbà tó rí lò pẹ̀lú ohun tí ń jẹ́sìn. Ọlọ́run má gbẹ̀sìn lọ́wọ́ wa, gbà wá láyè ká lè rí ẹ̀sìn òdodo sí. Gbogbo ohun tá a bá wá ṣe níbi àlámọ̀rí ẹ̀sìn, Ọlọ́run bá wọlé àánú rẹ̀ tó pọ̀, Ọlọ́run mọ́sà pọ́n wálé kó fi gbà ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìkẹ́ ìgẹ̀ látọ̀dọ̀ ọba wa Allah, à ń tọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn aya rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ alápọ̀nlé, àwọn ìyàwó rẹ̀ tí ń jẹ́ àwọn ìyá wa mùmìní, àti gbogbo àwọn tó jẹ́ àwọn sàhábà, àwọn ní àpọ́nlé, àwọn tí wọ́n mójútó ẹ̀sìn lẹ́yìn ìgbà tí Ànábì sallallahu alayhi wa sallam papòdà. Ẹ̀yin ọmọ ìyá àwọn jù lọ, àti ìyà àti ìbùkún níbi ọ̀rọ̀ wa, ìmójútó ẹ̀mí wa, ìgbógun ti ẹ̀mí wa nínú ìgbésí ayé tá a wà yìí, torí ẹ̀mí wa yìí a máa wọ́ wa, a sì máa fẹ́ wa fẹ́ ohun tí Ọlọ́run kọ̀ àti ohun tí Ànábì sallallahu alayhi wa sallam kọ̀. Ó fi yẹn pé ó yẹ ká máa yẹ ẹ̀mí wa yìí wò, pàtàkì lọ nígbà tó bá ṣe ká ní pé wọ́n fi máa gbé wa lọ bí tí Ọlọ́run kọ̀ ń pé kó má gbé wa dé, torí àwa láti kọ̀ǹtrólù ẹ̀mí, ká má fẹ̀mí wa lẹ̀ pé kó máa kọ̀ǹtrólù wa. Àwọn ẹ̀mí yìí tí Ọlọ́run wá bù wá, tá bá wọnú ìgbésí ayé, anwa'un nufus, àwọn olùmọ̀lẹ́ni àmọ́ ní kí wọ́n pín àwọn ẹ̀mí fún wa náà wọ́n tíra mí ẹ̀yìn pé èyí tó gbajúmọ̀ àwọn ní mẹ́ta ni sábà àkíkò léyìí tó ṣe ká ní pé an-nafsun wahida, ẹ̀mí ẹ̀yọ̀kan náà lẹ̀mí, ẹ̀mí ẹ̀yọ̀kan ni pé níbi dídá ẹ̀mí ọ̀kan ṣoṣo náà lẹ̀mí tí Ọlọ́run dá tó fi fọlá sí gbogbo wa lára, lakin takhtalif bi sifatiha, ṣùgbọ́n ẹ̀mí ya máa wá yàtọ̀ látara àwọn ìròyìn, látara àwọn iṣẹ́ tẹ̀mí yìí ṣe, ọ̀kan náà ni. Ṣùgbọ́n àwọn àròyìn tá a bá lára ẹ̀mí yìí, àwọn la fi ń pè lórúkọ báyìí. Èyí tá a sì bá lọ́wọ́ ẹ̀mí tí ń bẹ wájú ọ̀hún, òun náà la fi yórúkọ tí èdà. Èyí tá a bá àwọn àròyìn tá a bá lọ́wọ́ ẹ̀mí tí ń bẹ lẹ́yìn lọ́dọ̀ bàbá alágbájá, àti ìyá alágbájá tí ń bẹ lẹ́yìn lọ́hùn, òun náà la fi fún ẹ̀mí wọn ní òyìn báyìí. Bí ò sí bẹ́ẹ̀, níbi dídá ẹ̀mí, ẹ̀mí kan ṣoṣo náà ni ọba wa subhanahu wa ta'ala ó dá fún wa. Ọlọ́run mọ́sà ṣe wá ní ẹlẹ́mìí ire o, ẹ̀mí tí ó gbọ́ràn fún Ọlọ́run, ẹ̀mí tó gbọ́ràn fún Ọlọ́run, òun náà lẹ̀mí ìfàyàbalẹ̀, torí ń ṣe nǹkan ìfàyàbalẹ̀, Ọlọ́run wá fún un ní ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀. Òun la fi ń pẹ̀mí bẹ́ẹ̀ ní an-nafsul mutma'inna. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa, ẹ̀mí tó rí ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ọ̀rọ̀ ayé àti níbi gbogbo ohun tí ó ń tọrọ nínú ìgbésí ayé tá a wà yìí. Torí ẹ̀mí yìí tá a fi pè ní ẹ̀mí ìfàyàbalẹ̀, ẹ̀mí gangan ta'muru bil khair, ẹ̀mí yìí ń sọre, ó sì ń pààyàn láṣẹ ní pé oore ni kéyìn náà ṣe. Ẹ̀mí yìí, àwọn àròyìn tó dáa, àwọn àròyìn ọlọ́lá, òun náà là ń bá ń bẹ̀. Kí lọ́lọ́run fẹ́ ìbẹ̀lẹ́gbẹ̀rí ẹ̀mí yìí, kí lànàbí fẹ́ ìbẹ̀lẹ́gbẹ̀rí tí ó máa jayé, tí ó máa ṣe. Òun ló fa subhanahu wa ta'ala látara ń pọ̀ ẹ̀mí yìí ó gbọ́ràn fún Ọlọ́run, ó sọ agbẹjẹmọ́wọ́, kò máa kọ̀ǹtóòlù ẹni tó ní, ó fẹ́ni tó nílẹ̀ ń gbé kó máa kọ̀ǹtóòlù tẹ̀mí yìí síbi ohun tí Ọlọ́run fẹ́ àtànàbì. Anzalallahu sakinatahu alayha. Òun ló fa ni ọba wa subhanahu wa ta'ala ó fi sọ ohun tí ń jẹ́ fàyàbalẹ̀, Ọlọ́run fi sọ sínú ẹ̀mí náà fẹ́ni tó lẹ̀mí náà. Òun náà la fi ń pẹ̀mí náà ní an-nafsul mutma'inna, ẹ̀mí tó ṣe ká ní pé àtàyé náà ni ó ti máa rí ohun tí ń jẹ́ fàyàbalẹ̀, tó bá tún dénú sàárè ní gbangba al-qiyama, á mọ̀ wípé kí ni inú fàyàbalẹ̀ ni ó máa gbé. Ẹ̀mí yìí ni ó mọ̀ wá ga sókè látara àmójútó ẹ̀sìn, ni ó máa rí oore lọ́dọ̀ Ọlọ́run látara pé kí ni ó gbọ́ràn fún ọba wa. Ìmánì yìí máa lékún lára ẹ̀mí yìí, ìrántí Ọlọ́run ọba, ẹ̀mí yìí ò lè ṣe kí ni, kò lè fẹ́lẹ̀ ńgbà kan, torí àwọn nǹkan tó fà tó fi ṣe yá fi di ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀ náà nìyẹn. Ọlọ́run ní rántí, kò rántí ṣèitán, kò rántí nǹkan tí wọ́n ń pè nílé wọn, ó rántí ohun tí Ọlọ́run ní ká pè láyé, òun ní ń pè. Ẹ̀sìn tí wọ́n ń ṣe nílé wọn kọ́ ní ń ṣe, bí kì í ṣe ń gbé ẹ̀sìn tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó bá ṣe ká nígbé náà ni wọ́n ń ṣe nínú ilé wọn, ẹ̀sìn Ọlọ́run ọba Allah èyí tó gbé fún Nábì, òun náà lòun náà ń ṣe nínú ìgbésí ayé rẹ̀. Àwọn ẹ̀mí bẹ́ẹ̀, òun ni ọba wa subhanahu wa ta'ala ló ròyìn wọn. Ọlọ́run ní alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah. Ṣẹ́rí àwọn tó ń jẹ́ àwọn tó nígbàgbọ́, tọ́lọ́run bùn wọ́n ní ẹ̀mí ìgbàgbọ́, ẹ̀mí tó gbọ́ Ọlọ́run gbọ́ òdodo, òun náà ni ẹ̀mí tó ṣe ká ní pé tatma'innu qulubuhum bi dhikrillah, ìrántí Ọlọ́run ọba, òun náà ni wọ́n kó sínú ẹ̀mí náà. Wọ́n máa rí ìfàyàbalẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú ìrántí Ọlọ́run. Gbogbo gbà Ọlọ́run nìkan ni wọ́n máa ń rántí. Wọ́n yìí rántí nǹkan mi, wọ́n yìí pòsà, wọ́n yìí pe bàbá, wọ́n yìí pe ìyá, wọ́n yìí pe nǹkan kan. Ọlọ́run náà nìkan ni wọ́n máa ń pè. Ọlọ́run ní ala bi dhikrillahi tatma'innul qulub. Bí wọ́n bá fẹ́ ní ìfàyàbalẹ̀, tí ẹ̀mí bá fẹ́ gbọ́ràn tó fẹ́ ní ìfàyàbalẹ̀ láyé tá a wà yìí, àyàfi kí ẹ̀mí yẹn kó gbà fún Ọlọ́run ọba, kó yọ̀ǹda rẹ̀ fún tani? Fún ọba Allah subhanahu wa ta'ala. Òun ló fà á ní ọba wa subhanahu wa ta'ala ló fi pọ́n ẹ̀mí yìí lé nígbà tí ẹ̀mí yìí bá fẹ́ máa lọ, látara pé ó ti lọ ayé gẹ́gẹ́ bí a ṣe ní wá lò ó. Táwọn èèyàn bá fi máa sọ nípa àtàn rẹ̀, wọ́n mọ̀ ní nǹkan dáadáa báyìí, dáadáa báyìí. Bẹ́lẹ̀ bá wọlé, dáadáa rẹ̀ ni ó sọ. Bẹ́lẹ̀ tọ̀hún náà bá wọlé, dáadáa rẹ̀ ni ó sọ. Ẹlẹ́sìn bá wọlé lónìí, ah, bàbá alágbájá ẹ̀sìn lámọ̀ wọ́n mọ̀ o. Bó tọ̀hún náà bá wọlé, ará àdúgbò ni wọ́n ní, ah, wọ́n mọ̀ dá aládùúgbò wa o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí Ọlọ́run ni yá ayyatuha nafsul mutma'inna. Ọlọ́run pèwé ẹ̀mí bẹ́ẹ̀, ẹ̀mí tó fayé, ẹ̀mí tó gbọ́ràn fún Ọlọ́run, ẹ̀mí tí ò sí pé ìṣekúṣe ní í ṣe, ẹ̀mí tí wọn kò máa wọ́ ẹni tó ní lọ bí ohun tọ́lọ́run kọ̀ tánàbí kọ̀. Ọlọ́run mọ̀ wá pè mí, Ọlọ́run mọ̀ ní irji'i ila rabbik radiyatan mardiyya. Ọlọ́run mọ̀ wá pọ́n ẹ̀mí ilé pé àwọn màláíkà ọmọ pé ó yá o, àkíkò ti tó, máa padà sọ́dọ̀ ọba rẹ lẹ́ni tó ṣe ká ní pé radiya, tí wọn náà ti yọ́nú sí gbogbo ètò tí Ọlọ́run tó fún ẹ, mardiyya, tí gbogbo ohun tí ọba subhanahu wa ta'ala bá sì fẹ́ ṣe fún ọ náà, wọn náà ó sì gbà pé èyí báyìí ó tó ní ìyọnu. Ọlọ́run wọ́n sì sẹ̀mí wa bẹ́ẹ̀ títí Ọlọ́run bá ní Kẹ́mi yìí kó wọnú àlìjánná Ọlọ́run ọba, torí pé inú àlìjánná onídẹ̀ra òun náà ni irú ẹ̀mí bẹ́ẹ̀ ní gbẹgbẹ̀sán níwájú Ọlọ́run. Jẹ́ ẹ̀mí tó rí ìfàyàbalẹ̀, òun náà lẹ̀mí tó mójútó ẹ̀sìn Ọlọ́run. Tá a bá ti wá ní ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run ló tún ayé ṣe, ẹ̀sìn Ọlọ́run ló bẹ̀ wá níṣẹ́ dáadáa, ẹ̀sìn Ọlọ́run ló rán wa pé ká ṣe dáadáa, ká mójútó ẹ̀sìn, ká tó lé, ká tó ẹbí, ká ṣe dáadáa fún bàbá, ká ṣe dáadáa fún ìyá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tó dáànù àyìn pé ẹ̀sìn Ọlọ́run ọba ló mójútó. Bí ẹ̀mí bá ti wá mójútó ẹ̀sìn Ọlọ́run, ẹ̀yìn pé ìfàyàbalẹ̀ ni ó máa jẹ́ ti ẹ̀mí bẹ́ẹ̀. Kọ́lọ́run kó ka ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa kún ẹ̀mí tá a mọ̀ ní an-nafsul mutma'inna. Ẹ̀mí ẹlẹ́kejì òun náà ni an-nafsul lawwama. Òun lẹ̀mí tó ṣe ká ní pé kathiratul lawm, gbogbo ìgbà náà lẹ̀mí yìí ó máa bú ara rẹ̀ wípé kí ni ń ṣe mí tí ń ṣàgbéjẹ mọ́wọ́, kí ni ń ṣe mí tí ìrí ìrún kí lákìkò mọ́, kí ni ń ṣe mí tó ṣe ká ní pé mi ìgbọ́ràn fún Ọlọ́run, kí ni ń ṣe mí tí mò ń takò lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fahadihi nafsu talumu nafsaha. Ẹ̀mí tá à ń sọ yìí, an-nafsu lawwama, gbogbo ìgbà náà ló máa bú ara rẹ̀, ló máa rí àlébù lára rẹ̀, ló máa rí pé òun ò ṣe kó tó, ló máa rí pé òun ò ṣe kó dà. Ṣerú ẹ̀rí bẹ́ẹ̀ ni ló máa bẹ̀wọ̀ Ọlọ́run, òun ló fà á ló máa rí ìyà Ọlọ́run ọba. Gbogbo ìgbà á máa wá rí pé ẹ̀mí yẹn ló máa wá rí ara rẹ̀ lẹ́ni tó ṣe kẹ́ni pé kò ṣe é tó, ló máa ní pé ọ̀rọ̀ tòun kú gan o, ọ̀rọ̀ tòun ó kù, ó kù, ó kù léyìí tó pọ̀, ló máa pe ara rẹ̀ sákèsí tó ń gbọ́ ọba subhanahu wa ta'ala. Ẹni tó bá níwó ẹ̀mí bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́fẹ́ oore ni pé ń bọ̀ ni kò tí ì sọ̀kalẹ̀, àmọ́ ń bọ̀, tó ń gbóhùn gẹ́gẹ́ fún ara rẹ̀, ó ti ń bára rẹ̀ wí, ó sì ń pe ara rẹ̀ sákèsí pé ohun tí mò ń ṣe yìí kò dáa. Òun ló falẹ̀ tó bá níwó ẹ̀mí bẹ́ẹ̀ ni Ọlọ́run fi ẹ̀mí bẹ́ẹ̀ fi búra. Ọlọ́run ní wala uqsimu bin nafsil lawwama. Ọlọ́run ní mo fi ẹ̀mí tó ṣe ká ní pé a máa ríra rẹ̀ lẹ́yìn tó ṣe ká ní pé ọ̀rọ̀ tòun kù díẹ̀, a máa búra rẹ̀ nítorí tòun Ọlọ́run, a máa búra rẹ̀ nítorí sunnah Nabi Muhammad, ohun tó jọ̀ràn èèyàn tí ò sí, a máa búra rẹ̀ lórí rẹ̀. Ẹ̀yìn pé ẹ̀mí tá à ń sọ yìí, ẹ̀mí yìí nígbà tó bá fi máa lọ síbi ẹ̀ṣẹ̀ ló máa búra rẹ̀ pé àà, kí ni ń ṣe mí tí mo tún fẹ́ lọ ṣe ohun tọ́lọ́run kọ̀. Èyí náà ni ó mọ iye sábàbí ìbúra ara ẹ̀yìn náà ni ó máa lé padà kúrò níbi ohun tí Ọlọ́run ní kó má ṣe. Tẹ́mi yẹn bá fọ́nú fọ́ra kúrò níbi ìrántí Ọlọ́run ọba, ẹ tún pé láìpẹ́ ẹ̀mí ìyá tó tají padà, abúra ara rẹ̀, abára rẹ̀ pé kí ni ń ṣe mí tí mò ń gbàgbé ohun tí mo wá ṣe láyé. Òun ló fa ni àfáàwá Al-Hasan Al-Basri ó ní innal mu'mina la tarahu illa yalumu nafsaha. Ẹni tó bá jẹ́ mùmínì òdodo tó bá rí ńgbà míì báyìí, ó mọ̀ rí lẹ́ni tó mọ̀ bú ẹ̀mí rẹ̀ ni, ló mọ̀ sọ fún ẹ̀mí rẹ̀, yaqul ma aradtu bi hadha, kí ni ohun tí mò ń fẹ́ níbi tí ohun tí mò ń ṣe yìí, kí ni mo fẹ́ gbà nídìí nǹkan tí mò ń ṣe yìí. Ìpínlẹ̀ ló mọ̀ rí wípé ṣé ẹ̀mí tòun náà ní gbé òun lọ bí tí Ọlọ́run kọ̀ yìí ni, tó fi lè máa pe ara rẹ̀ sí àkíyèsí. Kàmí ní ó mọ̀ sọ pé lima fa'altu hadha, tó yẹ kí ni mo fi ṣèṣekúṣe báyìí, ṣé ohun tọ́lọ́run ní kì í ṣe lèyí tí mò ń ṣe yìí. Tó bá ṣe sìnà ló padà sẹ́yìn, ló ní ìsinmi. Tó bá wá ogun fún Ọlọ́run ló ní ó tó, Ọlọ́run kọ́ mi ń bá wọn ṣe má. Bó bá ń purọ́ tẹ́lẹ̀ ló ní tó, ìmọ́lẹ̀ ti dé, mi ṣe má. Tó ń gbà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní alqayyis man dana nafsah wa amila lima ba'da al-maut. Ànábì ní ẹni tó wáyé tó ríran, ọ̀jọ̀gbọ́n láyé, ẹni tó ṣe ká ní pé eré ẹ pé kò sùn, kò sùn àgbé, kò sùn láì má jì í má, ẹni tó ṣe ká ní pé ó ti padà dìde kó lójú ohun tí ń sùn. Ànábì ní man dana nafsa, ẹni tí máa ríra rẹ̀ lérí ohun tí ń ṣe, a máa rí ohun tí ń ṣe, a máa ṣí fún ara rẹ̀, a máa wò. Wa amila lima ba'da al-maut, ló mọ̀ wá bí ara rẹ̀ pé iṣẹ́ tí mò ń ṣe yìí, ṣé iṣẹ́ yìí báyìí náà ó tó fálkìyàmà, ṣé tàlkìyàmà là ń ṣe, ṣé ìdí ìkà tí mo wà yìí báyìí, bí ẹ bá kú sérí ẹ̀, ìyẹn ó sì bá àánú Ọlọ́run bá pàdé ní mọ̀ bí ara rẹ̀ lérí rẹ̀. Ǹjẹ́ ẹ̀mí yẹn ni ẹ̀mí elékejì, ẹ̀mí tí ó máa bára rẹ̀ wí, ẹ̀mí tí ó máa pe ara rẹ̀ sákèsí. Ẹ̀mí ẹlẹ́kẹta, an-nafsul ammaratu bis-su'. Owó ẹ̀mí bẹ́ẹ̀ ni Ọlọ́run má fi ṣàdánwò fún wa. Al-ammaratu bis-su', Ẹ̀mí tí máa ń pa ẹ̀ láṣẹ nǹkan bú, ẹ̀mí yẹn wàhálà ti ń bẹ pẹ̀lú rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Òun gangan ni tọ́pìkì wá sí yìí tí yẹn gbọ́dọ̀ máa gbógun tì í, torí òun òyìn sábà rán yàn ń sẹ́ rí, iṣẹ́ ẹbú náà ń sábà rán yàn. Òun náà ni ẹ̀mí ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ̀ṣẹ̀ pọ̀ ńbẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀mí ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Kódà òun gangan wọn ti pọ̀ níbi ẹ̀ṣẹ̀, òun ni ó tún máa rán àwọn èèyàn ń sẹ́ ẹbú. Ẹ̀mí yìí ìbínú Ọlọ́run tí ń bẹ pẹ̀lú rẹ̀ ni, tí ń pé ohun tọ́lọ́run ni ó ṣe kọ́ ní ó mọ̀ sí. Tad'u sahibaha li fi'li al-fawahish was-su' ní ó máa pàṣẹ fún ẹni tí ń bá ń bẹ lára yìí pé kí wọ́n ṣe ohun tí ò dá, ìdí aburú náà ni ó máa gbé yẹn lọ. Tẹ bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, wọ́n ní bẹ́ẹ̀ bá débẹ̀ ní lágbájá lẹ́bàá ń bẹ̀, bẹ́ẹ̀ sì débẹ̀ tó tọ́ òun náà bá ń bẹ̀. Ẹ̀mí tí ń bẹ lára rẹ̀, ẹ̀mí yẹn ó ti kọjá báwọn, ẹ̀mí yẹn ti gbé kọjá level tó yẹ kó gbé sí. Ẹ̀mí yẹn a máa wá ran ní àwọn ṣẹ́ẹ́bù, àwọn tọ́lọ́hun kọ̀, àwọn tánàbí kọ̀, àwọn tí ò bá ọmọlúàbí, tá àpádà bá lọ́dọ̀ ọmọlúàbí, òun láàmọ̀ rí tí ó máa rán. Owó ẹ̀mí bẹ́ẹ̀ òun ẹ̀mí tó burú ni tí yẹ kí èèyàn gbógun ti. Gbogbo ẹni tó bá ṣe gá ní pé o bá wà nínú ìgbésí ayé, tó ṣe gá ní pé ohun tí ó da òun náà ni mo wá nú ẹ̀mí ẹ̀ gbogbo gbà, kó sáà ti ba nǹkan jẹ́, kò ṣe ohun tọ́lọ́hun kọ̀, kò máa ṣe ohun tọ́lọ́hun kọ̀ yẹn, yìí ni owó ọ̀tẹ̀. Gbogbo ohun táwọn èèyàn ń sá fún, táwọn èèyàn ti kó mbẹ̀ ti pẹ́ òun lọ́dọ̀ ti wọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. O tẹ̀ ṣe, o ṣe Ọlọ́run rí, kò tẹ̀ mọ́ pé òun ṣe Ọlọ́run, o tún ń ṣe Ọlọ́run, tó ń pa àwọn èèyàn ń gbé ẹ wá wòran ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí ibú ló ń lò ó, ẹ̀mí ẹ̀ ti ń pẹ́ láṣẹ bóun, ó yẹ kó o tètè padà sẹ́yìn. Ẹ̀rí gbàtà Al-Qur'ani fẹ́ gbé wá, Al-Qur'ani wa ma ubarri'u nafsi, ẹ̀rí nínú àwọn ànábì Ọlọ́run, ìfọ̀ ẹ̀mí ra mi má o, ẹ̀mí tèmi náà ò fi dájú lọ́wọ́, bẹ́ẹ̀ lèmi náà ń wí o, èmi náà mi má o, èmi náà mi dá o. Ṣùgbọ́n o, ó yẹ kí gbogbo wa ká mọ̀ wípé inna nafs la ammaratu bis-su', ẹ̀mí a máa gbéyàn kọjá o, ẹ̀mí a máa pààyàn láṣẹ ẹ̀bú o. Ẹ̀mí bí yàn bá mójútó dáadáa, kí a máa fún ní nǹkan tó yẹ kó máa jẹ, tí a bá ti ń jẹ̀jẹ̀ kú jẹ, tí a sì ń jìnnà sáwọn ààyè tó yẹ kí a máa súnmọ́, ẹ̀mí a máa pèèyàn sí dìhun tí ó dáa, a máa ń yàn ṣe bú. Allah ní illa man Rahima rabbi, àyàfẹ́ tí ọba wa Allah subhanahu wa ta'ala bá kẹ́ kún níbi wàhálà wọ ẹ̀mí bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kó gbà fowójì wa. Òun ló fàlà nabi sallallahu alayhi wa sallam ló fi ní al-ajiz man atba'a nafsahu hawa. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ẹni tó bá ti wá kó agara láyé tá a wà yìí, tó ṣe gani pé tó kò ráyé lò má o, kò rí nǹkan kan ṣe má o, kò sí nǹkan kan tí tó ń ṣe nínú ìgbésí ayé mọ́ òun, òun náà lẹni tó ṣe ká ní pé atba'a nafsahu hawa. Ẹ̀rí gbogbo ohun tí ìfẹ́ ẹ̀ bá ti ń wá, tó bá ti ń gbé sínú ọkàn báyìí, ohun tó bá ti ń wá nínú ọkàn báyìí, gbogbo ẹ̀ náà ni ó máa ṣe. Kì í yẹ̀mí wò kó tó ṣe. Ṣé ìbáyìí sì dáa? Ṣẹ́sìn mi sì ní kì í ṣe yìí? Ṣé làákàyè náà sì ó sì bá mú èyí tí ń fẹ́ ṣe yìí? Èmi bí àwọn bá ti wà láyé tó ṣe ká ní pé ohun tó fi máa fi ẹ̀mí rẹ̀ ṣe kò máa yẹ̀wò mọ́ níbi àlámọ̀rí ẹ̀sìn àti níbi àlámọ̀rí ayé, á mọ̀ wípé ó tọ̀ wọ́n o, kò lè rí dáadáa ṣe. Tó ń gbé ẹ̀mí yẹn, àwọn kan bú ti ń bẹ̀ ń bẹ̀, ó gbọ́dọ̀ wá gbógun ti ara rẹ̀, kó gbógun ti ẹ̀mí yìí báyìí, kó lè dá ẹ̀mí yìí padà kó ní ojú ọ̀nà tí ó dá. Ló fi jẹ́ pé nínú àwọn turuq, àwọn ojú ọ̀nà tí wọ́n fi ṣe mujahadati nafs, tí wọ́n fi gbógun ti ẹ̀mí, torí ẹ̀mí bá ti wà ń gbèsè ayé, bí wọ́n bá gbógun tì í, ẹ̀mí yìí a máa gbéyàn lọ bí tí Ọlọ́run kàn ní o. A gbọ́dọ̀ mójútó ẹ̀mí wa, ẹ̀mí wa ń a gbọ́dọ̀ máa mójútó, kọ́mọ̀ jẹ́ nípa aṣọ nìkan la máa fọ̀, bàtà wa nìkan la máa jẹ́ mọ́, fìlà wa nìkan la máa jẹ́ mọ́, ẹ̀mí wa gangan a gbọ́dọ̀ máa fọ̀. Ìwà fọ̀ ẹ̀mí wa, òun náà ni àwọn ohun tẹ̀sí ń gbé kalẹ̀ ń pé kí la máa mójútó, tẹ́mi wo fi máa jẹ́ ẹ̀mí tó jẹ́ ẹ̀mí ẹ̀sìn, ẹ̀mí ọmọlúàbí, ẹ̀mí tí ń wo nǹkan dáadáa tá a sì ń bá ń di nǹkan dáadáa, ẹ̀mí tí Ọlọ́run bá padà pọ́nlé lálùkìyámà tó fi ohun tí ń jẹ́ ìkẹ́ rẹ̀ àti ìgẹ́ rẹ̀ níjọ́ tó bá ti ń kó láyé, tí wọ́n fi máa kí kó máa wọlé kó máa rọra, tí Ọlọ́run sì fi áfi sínú kíni ọgbà àlìjánnà. Ẹni ọmọ ìyá àwọn jùlọ, gẹ́gẹ́ bí àfáàwà Ibn al-Qayyim rahimahullahu rahmatan wasi'a tó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ níbi àwọn ọ̀nà tí ẹ̀mí ó fi wúlò fún yàn. Ó ní gbogbo ìgbà ẹni tí bá ń fẹ́ kí ẹ̀mí rẹ̀ kó wúlò, ó gbọ́dọ̀ máa gbé ẹ̀mí rẹ̀ lọ síbi kíni ta'allum umuruddin. A gbọ́dọ̀ máa gbé ẹ̀mí wa lọ síbi pé a fẹ́ mọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run. Torí ẹni tó bá ti ń ráyè gbé ẹ̀mí rẹ̀ lọ yé a fẹ́ mọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run, ẹ mọ̀ pé ẹ̀mí ọ̀hún a máa rí ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀, a sì máa mọ̀ pé ohun tó ń wá ṣe láyé òun náà lẹ̀sìn Ọlọ́run. Ẹ̀mí ọ̀hún hamluha ala al-amal, a gbọ́dọ̀ máa gbé ẹ̀mí yìí lọ síbi pé a fẹ́ fi ṣe tọ́lọ́hun, a fẹ́ fi ṣe ti ṣèitán. Ẹ̀mí yẹn bá ti ń gbìyànjú lọ síbi ohun tí ń gbé ohun tọ́lọ́hun kọ̀ tánàbí kọ̀, ẹ mọ̀ wípé tó bá bẹ̀rẹ̀ lénìí, ibi tó bá déhùn tó bá fi ń ka àwọn ọjọ́ àárín pé ó ti kọ́ mbẹ́, a tó máa tẹ̀síwájú lórí ìbàjẹ́ ni. Jẹ́ iṣẹ́ tí yẹn fẹ́ máa ṣe ń gbèsè ayé, a mọ̀ pé ẹ̀mí wọ́n máa gbé wa lọ síbi pé kí iṣẹ́ ọ̀hún yẹn kó máa jẹ́ iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tẹ̀sí ní ká ṣe, iṣẹ́ ọmọlúwàbí. Ẹ̀rí a máa lo àwọn àkíkò wa, a máa lò fi lọ kọ́tọ̀ Ọlọ́run, a máa lò fi lọ ṣètò Ọlọ́run ọba ní gbogbo àyíká yìí tí a fẹ́ máa wà. Ẹ̀mí wa tí Ọlọ́run bù wá, a gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀mí yìí báyìí kó máa àwọn àǹfààní tí ẹ̀sìn kó wá fún wa tó yẹ kí wọ́n mùsùlùmí kó mójútó Kẹ́mi yẹn fi lè máa pọ̀ sí. Inú ẹ̀ ní wípé kí ni àdáwó alwajibat. Gbogbo ẹ̀mí tó bá ti ń ṣe tọ́lọ́run ní gbogbo ìgbà, ohun tọ́lọ́run ṣe lọ́yàn fún wa, ìdí ẹ̀ náà lẹ́ máa bá ní gbogbo ìgbà, ẹ̀ mọ̀ pé ẹ̀mí yẹn á máa ní àlàáfíà, torí ohun tọ́lọ́run, ohun tí ó máa jẹ́ ìwòsàn fẹ́mi yẹn òun ní í ṣe. Ẹni táwọn ìyá tí wọ́n ní kó máa luwé, tó bá sì ń luwé náà pẹ̀lú ògo Ọlọ́run ọba, pẹ̀lú ògo Ọlọ́run ọba, àánú rẹ̀ yóò padà ní àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ti ń ṣe tọ́lọ́run ọba lórí ẹ̀mí rẹ̀, ẹ̀mí yẹn ó gbọ́ràn fọlọ́, ẹ̀mí ò lè gbé lọ bí kíbi, kò lè gbé lọ bí tọ́lọ́run ò fẹ́. Bákan náà ẹ̀mí gbọ́dọ̀ ráyè àti lè máa ṣe àwọn sunan. Tá a bá ṣe èyí tó jẹ́ ọ̀ranyàn yẹn tán, ẹ̀mí wa gbọ́dọ̀ máa gbà wá láyè àti tó ṣe ohun tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbé wa fún wa gbé ká ṣe. Bí a bá ti ń mójútó ẹ̀sìn ní gbogbo ojú ọ̀nà tí ẹ̀sìn ní ká ṣe. Bákan náà ẹ̀mí wa ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí kan tí ó pọ̀ níbi ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ pọ̀ níbi azkar, àwọn àforíjì Ọlọ́run. Gbogbo náà ni ẹ̀mí yà súnmọ́ Ọlọ́run. Àlefẹ̀mí wálẹ̀, àmọ̀ ríra wa lẹ́ni tó kù díẹ̀ káàtó, àmọ̀ rí pé àwa la ṣètò. Tá a bá wọ àwùjọ mùsùlùmí, àmọ̀ rí pé ó dà pé èmi ni ọ̀rọ̀ mi kù díẹ̀ káàtó níbi ìjọsìn mi. Bí yàn bá ti ń sọ kíní yẹn mọ́nú ẹ̀mí yàn, ẹ̀ ń pé ẹ̀mí yàn ò lè máa wọ́yàn lọ bí tí Ọlọ́run kọ́. Ẹ̀mí yàn á jókòó aráyè níbi tí ẹ̀sìn ní kí ẹ̀mí yìí báyìí kó ó ráyè sí. Nínú àwọn ìwòsàn tá a gbọ́dọ̀ rí fún ẹ̀mí wa bákan náà, a gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe ká ní pé a gbọ́dọ̀ máa mọ̀ wọn tá a jọ máa gbé. Mahasabatun wa musadaqatun tayyiba. A máa yẹ ohun tá à ń ṣe wò. Bákan náà àwọn tá a sì jọ máa gbé, a gbọ́dọ̀ rí pé kí wọ́n jẹ́ wọn ẹni rè. A mọ̀ òun náà àgbègbè tá a wà, tó ọ̀nà bá ti ń pé ee ibi tó wà yìí o, àwọn ẹlẹ́mìí bú, àwọn ẹlẹ́mìí èṣù, àwọn tẹ́mi wọn ti jóná, ṣíṣe ìtọ́ni tu ó ti jẹ gàba síbẹ̀, tó wá ṣe ká nípa àwọn ọjọ́ ń rìn, àwọn ẹlẹ́jọ́ ń gbé, àwọn ẹlẹ́jọ́ ń jẹ, àwọn ẹlẹ́jọ́ ń mu. Ọmọ èdè ènìyàn gbọ́dọ̀ wá àkíkò láti ṣe kíni, láti lè jìnnà sí ohun àwọn ẹni bẹ́ẹ̀. Bákan náà, á ń pé ọmọ èdè ènìyàn ó gbọ́dọ̀ máa jowú nǹkan dáadáa látara ẹ̀mí rẹ̀. Gbé báwọn yẹn ṣe fira wọn lè fún Ọlọ́run, tẹ́mi wọn tòtò báyìí, táwọn ilé báyìí jẹ́ lẹ́sìn. Ebi ọba kan náà ló dá wa, ẹ̀sìn kan náà ló sì bẹ̀ wá, ànábì kan náà ló sì rán wa, kàkẹ́mi náà kì í jọ̀wọ́n ẹni rè. Ìyẹn mo wá gbìyànjú láti lè jọ̀wọ́n ẹni dáadáa, àwọn tó ń pé ẹ̀mí dáadáa ní ń bẹ pẹ̀lú wọn, ẹ̀mí wọn máa ń rán wọn sẹ́ẹ̀bú. Ìyẹn wọn máa ṣe kí ni, ìyẹn wọn máa tíráì láti lè máa wà pẹ̀lú àwọn níbẹ̀.
Bákan náà, èèyàn lè á gbàgbé ohun tí ń jẹ́ àdúrà o. Arákùnrin kan náà, sahaba nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tá n pè ní Rabi'a al-Aslama. Sahabi yìí sa'ala Rasulallah sallallahu alayhi wa sallam murafaqata nabi sallallahu alayhi wa sallam. Ó tọ́ lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam bó ṣe mú itọ́ ẹ̀sìn Ọlọ́run ọba tó, ó tó wá ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ó tó wá ń tọ́ lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam pé kí anabi báwọn bẹ Ọlọ́run tó bá dàlù kìyàmá o, kó wọn jẹ́ ní tí ó máa bá ànábì rìn inú àlìjáná Ọlọ́run, tó wọn máa wà lẹ́gbẹ̀ẹ́ ànábì ní ọba de al-akhirah tí ń jẹ́ ọjọ́ ọ̀la tí ń retí gbogbo àwa tá a jẹ́ ọmọ aráyé. Gbà ànábì sallallahu alayhi wa sallam fẹ́ dá sàhábì yìí lóhùn, Rabi'a ọmọ Aslam, ànábì sallallahu alayhi wa sallam sọ fún yìí pé fa'inni ala nafsika bi kathrati sujud. Jẹ́ ṣèrànlọ́wọ́ fún mi pẹ̀lú ẹ̀mí ẹ̀ tọ́lọ́run fún yìí, ẹ̀mí ẹ̀ tó kù lára yìí tí ò ti lọ, ṣèrànlọ́wọ́ fún mi lérí àdúrà tó fẹ́hùn níbi kájọ máa wà lálùkìyàmà, kájọ wà ní gbangba àlùkìyàmà, kájọ wà ní àlìjẹ́nnà. Ó ṣèrànlọ́wọ́ kan fún mi, ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún mi náà ni pé ẹ̀mí ẹ̀ yìí o, ó máa gbélé yìí tó pọ̀ fi máa ṣe kíni, fi máa ṣe sùjúdù fún Ọlọ́run, ó máa forí kalẹ̀ fún Ọlọ́run, ó máa kírun fún Ọlọ́run. Ìwọ̀n ọ̀ranyàn ni, ìwọ̀n náfìlà ni, ó máa mú wá fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ̀mí rẹ, gbogbo ara rẹ, torí inú àyè tó pọ́n tọ́lọ́run pọ́n lé jù lára ọmọ èdè náà, òun náà làdójúkọ wa. Àdójúkọ wa yóò yànjẹ fọlọ́run. Ọlọ́run nìkan ló fi máa sìn. Ò lè máa kúnlẹ̀ fún nǹkan míì, ò lè máa lọ bọ nǹkan míì, ò lè máa lọ sìn nǹkan míì lẹ́yìn ọba Allah subhanahu wa ta'ala tó dẹ̀ sáyé. Èyí báyìí pẹ̀lú àánú Ọlọ́run àti kàrámà rẹ̀ àti agbára rẹ̀, ó wà nú ẹni tó ṣe ká ní pé ló jẹ́ ẹni tó máa jẹ́ alábàárìn òun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ àjíǹde. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ, Ọlọ́run mọ́ sẹ̀mí wa lẹ́mìí tó ṣe ká ní pé ní ṣàbòsí tí ó wà lọ gbé wa síbi tó ṣe ká ní pé àlè lè rí ìyọ́nú Ọlọ́run. Ǹjẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa nílé lóko ní gbogbo àyíká yìí tá a lè máa wà, ká gbógun ti ẹ̀mí wa, ká má fi ẹ̀mí wálẹ̀, torí ìmáa lọ sí ohun tọ́lọ́run kọ̀ yẹn, àwa náà la ṣiṣẹ́ kan lára wa. Iṣẹ́ kù tá yẹ ká ṣe nìyẹn. Bọ́lọ́run bá nílé àtẹ̀fà má ṣe o, tí wọ́n bá ń ṣe iṣẹ́ kan kù tó yẹ kó o ṣe tó o lọ ṣe nìyẹn. Òun ju ẹ̀mí náà lẹ̀ ló fi ń ṣe. Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala kó má ṣàyè tọ́jú ẹ̀mí wa, kó tọ́jú ẹ̀sìn wa fún wa, kó tọ́jú ọmọlúwàbí wa fún wa, kó jẹ́ kí ilé wa àtọ̀nà wa kó jẹ́ kó máa dáa. Subhanaka Allah bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alayk wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.